Do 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 do. Ẹ̀yin tí wá Koiki Media. It is Koiki Media again as we continue with our awareness and the campaign for our right to self-determination. Ṣé wọn pé Yorùbá ni wá kó tó di pé wọ́n dá Nàìjíríà sílẹ̀? A máa ní we are Yorùbás before Nigeria. Happy New Week to each and every one of us again. We always say all the time that our quest and our right to self-determination will be respected by the federal government and likewise the international community. And that right of self-determination means that we, the indigenous people, tó ń béèrè fún ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ yẹn náà ni a fi ń bára wa sọ̀rọ̀ ní almost all the time to explain to our people that nothing can stop the movement. And a movement is always a movement. Nobody can stop that movement. Yorùbá Nation, fáǹfààní àwọn tó máa ń béèrè pé ẹ̀yin ọmọ tẹ́ ń pariwo Yorùbá Nation káàkiri yìí, kí ni ìdí kókó gan tẹ́ fi ń sọ pé ẹ fẹ́ Yorùbá Nation? Nítorí pé a fẹ́ control resources tó ń bẹ nílẹ̀ Yorùbá, kó lè tó wá lò, kó lè tó wá gbé. Kí a kọ́kọ́ máa ronú pé Yorùbá people la kọ́kọ́ máa ronú sí, just like bí America bó ṣe máa ronú sí America first, Canadian first, German first, Italian first, Australian, New Zealand. Ìtọ́dẹ̀ ń pè ní ìlú ni pé kí gbogbo wa lè sọ èdè, kò ń ṣe English la fẹ́ máa fi communicate, torí pé Gẹ̀ẹ́sì tá à ń lò tá fi ń bára wa sọ̀rọ̀ ní Nàìjíríà is not the true identity tí ó jẹ́ ká máa lò. Yorùbá ló yẹ ká máa fi sọ̀rọ̀ ní bank, Yorùbá ló yẹ ká máa fi sọ̀rọ̀ ní airport, tó bá lọ sí local government, Yorùbá ló yẹ ká máa fi sọ̀rọ̀, Yorùbá ló yẹ ká máa fi bára wa sọ̀rọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ lọ sí báǹkì láàárọ̀ yìí, wọ́n á ní, "Good morning, how can I help you?" No, ó yẹ kó ní, "Ẹ káàárọ̀, báwo ni ká ṣe ràn yín lọ́wọ́?" Tó bá lọ sí Paris, tó lọ sí France, àwọn tó ń gbé níbẹ̀, tó bá ti gbọ́ English, ó máa lọ kọ́ èdè yẹn ni. So gbogbo àwọn tí wọ́n máa ń ní we are Nigerian, mo níjọ́ ọlọ́dá Nàìjíríà sílẹ̀ 1914. Gbogbo pé wọ́n dá Nàìjíríà sílẹ̀ kò tí pé 100 years. Lọ bèrè lọ́wọ́ àwọn great great grandfather àti great great grandmothers, kò ní káwọn family ẹ̀ kan sọ ìtàn fún ẹ pé ṣé Nàìjíríà exist ní 1913? Wọ́n fún wa ní independent lóòótọ́, wọ́n ti destroy regional government. Regional government yẹn kò wá ṣiṣẹ́ mọ́ nísìn. So léni báyìí, everybody wá ń gbé yẹ̀wò pé tá bá ní ká máa ṣe òṣèlú tí wọ́n ń ṣe lọ, òṣèlú yẹn ò lè work in the long term. Òṣèlú ò lè work, ó kàn máa ṣiṣẹ́ For a very very short time. Every 8 years, ẹ máa pààrọ̀ ìjọba, but the process kò lè support mechanism in tó ń pè ní àwọn ọmọ indigenous people. Indigenous people kẹrẹ kò kí ń ṣe Nigerians ni wọ́n ń pè ní indigenous people. Citizen ay moriembe, good morning, my brother. Ìdí tá a ṣe ń sọ fún àwọn tó wà nílé pé politics kọ́ ló máa solve problem tí ó wà nílẹ̀. Wọ́n kúkú ti ń ṣe politics láti 1959 after the British rig election fáwọn northerners. Britain ló jẹ́ kí àwọn north win election 1959 tó fi fún wa ní independent in 1960. But lẹ́ni nísìnyí, tá bá wí lọ, tá bá wí bọ̀, àwọn north á sọ pé àwọn làwọn ní population. Níbo ló ti ní population yẹn? Nítorí pé wọ́n rig election yẹn, according to Harold Smith, ó ti kú ní 2007. So kí ló dé tí àwọn kan ṣe ń jẹ́ Germany, German, tí wọ́n ṣe máa jẹ́ ọmọ Irish? Ṣé ọmọ Irish lè lọ claim France? Ṣé ọmọ France ṣó lè lọ claim Sweden, àwọn tó ń pè ní Swedish? Àwa náà Yorùbánians ni wá, a kì í ṣe Nigerian, because kò sí nǹkan kan tó ń jẹ́ Nigerian as at 1913. Àwọn òyìnbó ló dé lọ change gbogbo borders yẹn, wọ́n dẹ̀ change narratives yẹn, and lẹ́ni nísìn we are now struggling with our own identity. Mo kí ẹ̀gbọ́n mi Peter. So a dẹ̀ ń sọ pé in the to make things work, a ti ṣe democracy for 63 good years. Democracy yóò kò ní kankan tó fẹ́ favour anybody. Bí yàn bá ṣì ń sọ pé democracy máa ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́ o. Temporary measure nìyẹn. Mo bá woman kan sọ̀rọ̀ láàárọ̀ yìí nígbà tí mo ń ṣe broadcast tàárọ̀ yìí. Woman yẹn jẹ́ kó yé mi, èní ní 4th of June 2023. Tá a bá wo aago lọ nísìn, aago 9:30 ó kọjá díẹ̀. Woman yẹn ní ọ̀rẹ́ òun tó wà lábújá, ó relocate wá sí UK, ó ná over ₦20 million. Ṣé gbogbo mọ̀lẹ́bí wa tó ń gbé ní gbogbo àbà nílẹ̀ Yorùbá, ṣé gbogbo wọn náà la máa ní kó relocate wá sí UK? Ṣó possible láti relocate 40 million Yorùbá tó ń gbé ní Nàìjíríà, ká relocate wọn? Ṣé àwọn pé tá a bá ti kó gbogbo yín wá kúrò sí bíbá, a ti filẹ̀ wálẹ̀ fáwọn Fúlàní nìyẹn. Fúlàní máa take over ilẹ̀ yẹn. Àdúrà tí Fúlàní dẹ̀ ń gbà lójoojúmọ́ náà ni pé kí gbogbo wa máa sá lọ. Fúlàní ò fẹ́ wá sí UK, kò sí tó kàn pẹ̀lú UK, kò sí tó kàn pẹ̀lú Amẹ́ríkà, nítorí pé inú igbó ló ń gbé tẹ́lẹ̀. Àjòjì ni wọ́n tó máa ń káàkiri. But it seems that àwọn èèyàn ò tí get understanding pé tí a bá jẹ́ kí Nàìjíríà kó lọ, within the next decades and decades, Yorùbá people might go into extinction. Kò ní sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá mọ́, nítorí pé population Fúlàní máa máa grow while tí population tiwa máa máa decrease. And these are the reasons why everybody, especially àwọn elite tí wọ́n ní ẹ àwọn ò lè dá sọ̀rọ̀ Yorùbá nation, torí pé Yorùbá nation cannot come now in our lifetime. Èmi ní wọ́n irọ́ lẹ pa. Màá fún yín ní country mẹ́ta after 25 years tí mo ti gbé ní UK. East Timor, ó di ìlú ní 2002, ìyẹn àkọ́kọ́. Montenegro, ó di ìlú ní 2006, ó di méjì. South Sudan, ó di ìlú ní 2011, ó di mẹ́ta. And there was a peace agreement pẹ̀lú àwọn Ireland àti Britain ní nǹkan pè ní the Good Friday Agreement, ìyẹn ní 1998. So this motion pé Yorùbá ò lè gba country tiẹ̀ ní ayé tá a gbé nísìnyí, pé generation mi ló máa wá gbà, irọ́ lẹ pa. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. We are now living in a very much more better and well understanding of things than before. Ah, ní kẹ́ máa support Tinubu, ta ló ń bá Tinubu jà? Ẹ̀yin tẹ́ máa ní ká lọ support Tinubu, Kí Tinubu máa ṣèjọba tiẹ̀ lọ, kò dí àwa tá à ń pariwo Yorùbá Nation lọ́wọ́. In tó bá hun Tinubu ni kó ṣe. In táwa ń fẹ́ ó yàtọ̀ sí tí Tinubu fẹ́. So nobody is fighting Tinubu, especially ẹ̀yin ọmọ Tinubu APC. Ẹ̀yin lẹ́ ń bá wa jà, ẹ̀yin lẹ́ ń fight ara yín. Àwọn ò bá Tinubu jà. Ọmọ Yorùbá ní Tinubu, mo ti sọ fún yín, kò ń ṣe ọmọ Ìgbò ní Tinubu. So this argument that ká fún Tinubu láyè, ṣé ok, ẹ ti fún láyè, ẹ ti dìbò fún, ó dẹ̀ ti wọlé. So we pray for his good health. Thank you. And we hope that Tinubu will be able to survive the cabals. Torí òun gan fúnra rẹ̀ cabal lòun náà. So we pray that Tinubu will have what it takes to fight the cabal. Koiki lèmi jẹ́, Ọláyọmí Koiki of Koiki Media. And as I say, kò sí nǹkan tó ń bá Tinubu jà. Tinubu is doing his own thing. Why táwa náà ń ṣe tọ̀dọ̀ tiwa. So gbogbo days ká fún Tinubu láyè yẹn, kò sí nǹkan tó ń disturb Tinubu. Ìyẹn arákùnrin tó béèrè ẹni, please let us join hand and support Baba Tinubu for better good. I think Baba Tinubu can bring our nation. A ti sọ tẹ́lẹ̀ pé a ti engage Tinubu already diplomatic. So kò sẹ́ni kankan tó ń bá Tinubu jà. Tinubu is a government. The Yoruba Nation is a movement. So ẹ má mix it together. Ìyẹn ọ̀rẹ́ ní sọ pé torí ó jẹ́ ọmọ Yorùbá, ká wá fi movement sílẹ̀, ká wá máa ní à ń support ẹ̀ pé kó máa ṣe government lọ́nà. It doesn't work like that. All over the world, àwọn Scotland wọ́n sì ń put pressure lórí England pé kó jẹ́ káwọn lọ. So this notion of Tinubu pẹ̀lú Yorùbá Nation is two different things. Ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́ analysis yẹn ní gbogbo ìgbà. I've been treating that in the last almost few days now. So Tinubu is a Yoruba president that a lot of you are thinking, but àwa mọ̀ pé kò ń ṣe Yoruba president, is a Nigerian president, and we pray for his good health and we hope he will be able to achieve what he wants. But in táwa fẹ́ tá à ń campaign fún, a campaigner doesn't switch and say, "Ah, ọmọ Yorùbá ti débẹ̀, ẹ jẹ́ ká wá switch. Ẹ Kóìkì, ẹ ó ṣe dákẹ́, má máa sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, ó yá máa sọ̀rọ̀ APC." Kí ni kàn mí pẹ̀lú APC? APC is a government. Yorùbá Nation is a movement. Ẹ ṣé gan ni bàbá wa Adéyẹmí Ọlárẹ̀wájú. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa ní Olúwa. Mo kí gbogbo ẹ̀yin mothers wa, ìyá mi, ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé pé mo recognize yín, gbogbo yín ni mo rí, torí a ní time púpọ̀. Gbogbo time tí bá ní náà ni mo fi ń ṣe small small awareness tí mò ń ṣe ní gbogbo ìgbà. So mo kí wa lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwọn ọmọ wa tí wọ́n ń ṣe GCSE lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run jẹ́ ká gbọ́ èsì tó dáa látọ̀dọ̀ wọn. Ẹ jẹ́ kí n sọ kankan, kò ń ṣàwa Yorùbá nìkan là ń suffer nínú Nàìjíríà, gbogbo ẹ̀yà tó kù náà ń suffer. So báwa ṣe ń suffer, but ìran tiwa, ìran tí Elédùmarè dá dáadáa ni, but àwa backwards gan. Níbi tí ó yẹ ká wà kọ́ la wà nísìn. Iṣẹ́ tá à ń ṣe níta, àwa tá wà níta, ẹ̀yin kan máa ń rò pé torí àwa ní outside the country. Oh yeah, there's difference between Yorùbá Nation and Tinubu. A gbọ́dọ̀ máa ṣe clarification ẹ̀ fáwọn èèyàn wa. Tinubu is a Yoruba man. There's nothing wrong for us to negotiate with him. It's the government. Ṣé Buhari lẹ fẹ́ ká máa lọ negotiate pẹ̀lú? Buhari is no longer your president. Olórí burúkú Buhari, ọmọ àlè Fúlàní, ó ti lọ nísìnyí, ti lọ jókòó sí Daura. Á dẹ̀ máa monitor Tinubu. Gbogbo tó bá dẹ̀ fẹ́ ṣe pé Tinubu government ò ní rí ṣe, irọ́ ló pa, torí pé Tinubu has to do his own thing. Kò gbọ́dọ̀ follow ohun tí Buhari ṣe, torí olórí burúkú Buhari, gbogbo àwọn Fúlàní ló kó sí border yín. Tó bá fẹ́ lọ láti Lagos lọ sí Benin, wàá mọ tí o máa face. Tó bá fẹ́ lọ sí Kútọ́nù lásán, wàá mọ àwọn Fúlàní tó máa bá pàdé. Bàbá send ẹrù wá láti abroad, Fúlàní ló wà ní custom, ìyẹn Ahmed Ali, wọ́n fi ọmọ Yorùbá kankan jẹ́rí. Immigration, the same thing. So we have been marginalized for a very long time, but gbogbo pé Tinubu wà níbẹ̀ yẹn is a short temporary measure. Tinubu cannot do much. Mo kí Pastor Mo, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí i. Èmi náà ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. So the only solution táwa ní nísìnyí ni pé our engagement with the president and the government will continue, and we will also continue to give reasons why the Yoruba Nation. Without Yoruba Nation, no freedom from the Fulani bondage. You're right. Even if Tinubu is there, mo kí ẹ̀yin tẹ́ wà ní Lagos Island, mo kí ẹ̀yin tẹ́ wà ní Ìkòròdú, mo kí ẹ̀yin tẹ́ wà ní Àjà, ẹ̀yin tẹ́ wà lẹ́kìtì, gbogbo local government. Mo kí ẹ̀yin tẹ́ wà lọ́yọ̀ State. Auxiliary is no longer the park manager. Àyìn tá a ti ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá pé àwọn olóṣèlú, they are use and dump.
Mo fẹ́ mẹ́nu bà Ondo State briefly. Wọ́n ní Ondo governor, wọ́n ló rẹ̀ díẹ̀, kọ́lọ̀ fún lálàáfíà, àgbàdúrà kú fún un. But wọ́n ní ìwọ deputy náà, wọ́n ní o máa ń fẹ́wọ́ the deputy, ìyẹn deputy governor Ondo State. Kí ló dé tí gbogbo ẹ̀yin olóṣèlú yìí ṣe máa ń ṣe báyìí? Ìwọ governor tí a tẹ̀ ń sọ pé kó fi àyè lẹ̀ kí deputy lè wọlé, wọ́n wá ń sọ fún mi pé deputy gan fúnra rẹ̀ gan pé òun gan wá ikú governor ni. Kí ló dé tí a máa ń think like that? Èmi ò mọrúkọ deputy governor yín ní Ondo State, but information tó dórí desk mo ní gbogbo tó ń lọ ní Nàìjíríà pátá, DSS gan send message sí mi, police send message, gbogbo wọn náà ni wọ́n máa ń fi ẹ̀sùn. Àwọn kan náà wà tí mo máa treat, wọ́n ń pè wọ́n ní NDLEA, wọ́n ní ẹ̀fún wọn ní promotion àwọn ọmọ Yorùbá. Governor Ondo State, Rotimi Akeredolu, kọ́lọ́n bá fún ẹ lálàáfíà, kọ́lọ́n tètè dá àlàáfíà padà. But wọ́n ní ìwọ deputy governor, wọ́n ní ó lè níwọ̀n náà, wọ́n ní àdúrà pé kí Rotimi Akeredolu kó kú, kí wọ́n lè di governor, kó ìwọ náà lè kó lè jalè bí gbogbo yín ṣe ń jalè náà nìyẹn. Ó lè ní gbogbo yín tẹ́lẹ̀, bomb bastard. Ìyẹn la ṣe ń sọ pé tá a bá ti gba Yorùbá country, gbogbo system tí kò ṣiṣẹ́ ní Nàìjíríà ó gbọ́dọ̀ ṣiṣẹ́. Kò gbọ́dọ̀ sí pé èèyàn kan máa marginalize èèyàn kan. So ìyẹn lọ bẹ́ẹ̀. Gbogbo ọmọ Yorùbá tí ó ń gbọ́ mi ní gbogbo ìgbà, ẹ má yẹ kó sú wa, ẹ má yẹ kó rẹ̀ wá. Tinubu débẹ̀, a gbọ́dọ̀ wá ṣẹ̀ bẹ̀rẹ̀ full more awareness and campaign. Mo kí ẹ̀gbọ́n mi ní Paris, mo kí bàbá wa Kárúnwí, mo kí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Lótìtọ́ lódodo, a lot of you are already getting tired, ẹ ti wà frustrated. Tinubu ti débẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá nation, ẹ kí lẹ máa wá ṣe náà? Yorùbá nation is a movement. Tinubu is a government of the Federal Republic of Nigeria. It's two different things entirely. We would not stop our campaign. We are waiting for more directives. Koiki Media is just one out of so many media that are the campaigners. I am a full 24 hours. Èmi ò níṣẹ́ mi ju Yorùbá nation lọ. Mo ní anything tí mò ń ṣe ju pé Yorùbá nation òun nìkan ni mò ń sọ̀rọ̀ lé lórí. So let us not allow ourselves to have a setback pé mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì and the rest of you, ìyá wa Bridget Agbọ́mà, mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí family mi. And like I always say, mo kí bàbá wa Dr. Sunday Igboho, ìmọ́lẹ̀ Yorùbá, ànábì tọ̀dọ̀ tiwa nìyẹn. You can disagree with us. Gbogbo ohun tẹ́ ti gbọ́ nípa bàbá Ìgbòho, mo sọ fún yín pé 5% nínú ìrìn àjò Yorùbá nation, nínú 10%, Ìgbòho ti bá wa ṣe. Ká dúpẹ́ fún bàbá wa Ìgbòho, ká dúpẹ́ fún bàbá wa Ayélóge, ká dúpẹ́ fún bàbá wa Emeritus Adébánjí Akíntóyè. Ẹ̀yin tí a ṣe ń kí mi fún birthday yẹn, owó birthday ní kẹ́ lọ san o. Ẹ ti jẹ fine o. Ẹ ṣé gan ni, ìyá wa Victoria. Thank you so much for the birthday in arrears. Belated lẹ́yìn kẹ́ sọ torí birthday yẹn ti kọjá ní May, ó tún di next year. Mo kí bàbá wa Shitu. So one thing is, we are Yoruba before Nigeria. Everybody knows that. Mo kí gbogbo ọba ilẹ̀ Yorùbá, mo kí bá Gani Adams lógún ọ̀fẹ́ o. Wọ́n ní wọ́n tún bá bàbá yẹn dupò. Ẹ̀yìn ọba kọ̀ọ̀kan wọ́n náà bá ibà dupò. Kí ló dé? Ẹ fi ibà sílẹ̀. Ẹ má ro ikú sí ibà Gani Adams. He can be there for as long as Elédùmarè máa fi fún wọn lẹ́mìí gígùn. What we should all be asking for is our right. A fẹ́ restructure, restructure ò lè work. A fẹ́ regional government, kò lè work. Gbogbo yẹn waste of time ni. I want to be known as a Yoruba man níta. Nàìjíríà tí mo ti represent yẹn ti tó, kò ní value kankan fún mi. Tó bá dé anywhere nísìn, fáwọn àtàwà níta, kódà tó bá lọ sí Togo, kó lọ sí Côte d'Ivoire, mo kí ẹ̀yin tẹ́ wà ní Libya. Èèyàn kan pè mí láti Tunisia ní last week. Ó níyà táwọn ń jẹ ní Tunisia yẹn, ó lóun fi padà lọ sílé. Mo ní kọ́ lọ́ọ́ bá ń sọ délé padà. We are all outside the country suffering. Ẹ̀yin tẹ́ wà nílé, wọ́n jẹ́ kẹ́ rọ́wọ́ gbé. Mo kí ìyàwó Adéníkẹ́, mo kí gbogbo àwọn Muslim tó ń bẹ ní UK, mo kí gbogbo ẹ̀yin Muslim tó ń bẹ ní Brazil, ní Cuba, ní Jamaica, ní Indonesia. Yorùbá are all over the world and we are all doing our best, but best wọ́n lè ta. Okay, ẹ imagine àìmọye ọmọ Yorùbá tó ti kú l'abroad. Do you know the àtẹ̀ ní statistics yẹn? Dó wọ́n ní kò sí ibi tíyàn bá wà, ibẹ̀ kan náà làwọn kan máa kú sí, ibẹ̀ kan làwọn máa bímọ sí. So àwa wà níta for a very long time and nothing seems to be working and nothing is still working today. So That is about it for now. Àtúnbàràbọ̀ later ní 11 o'clock lórí Star Radio UK níbi tá a ti máa bẹ̀rẹ̀ the first week of our broadcast from there as well. My name is Olami Koiki. We appreciate every single one of you that are watching us all the time, especially in terms náwó nílé. It's not easy láti máa ṣe live kẹ́ máa fi gbọ́ wa láti Nàìjíríà. Wọ́n ripping off all these MTN, Glo and Airtel. Olórí burúkú ni gbogbo wọn. They are all born bastard. Nigeria is not going to work. Mo mọ bí wọ́n ṣe máa resolve after the subsidy tó ti yọ yìí. Epo máa lọ sókè, price owó kìnìún náà máa lọ sókè, oúnjẹ máa lọ sókè. So mo ń wo ẹni tó máa ń send owó sí wa láti bíbá lọ sí Nàìjíríà. Today's rate ó drop there is ₦945 to £1. You heard me very well. Tí bá fi send the pounds lọ sí Nàìjíríà láàárọ̀ yìí, ó máa cost mi ní ₦945 to £1. So ẹni tí bá fẹ́ fún ní £10 nílé, that's about 9,445. So £10 ó máa fún wa ní ₦9,045. Ọlọ́run Elédùmarè kó ṣàánú wa. Thank you so much. Àtúpàdé ní 11 o'clock nígbà tá a bá padà wá lórí Star Radio. Ọláyọmí Kóìkí lèmi jẹ́, tí gbogbo yín mọ̀ sí Kóìkí Media, bringing the world closer to your doorstep. Have a very good afternoon and bye for now.